Káàkiri gbogbo àgbáyé ni wọ́n ti ń kí àròlé Oòduà, ìyẹn Ọ̀ọ̀nìrìṣà, Kábíyèsí Ọba Babátúndé Ẹnìtàn Adéyẹyè Ògúnwùsì Ọ̀jájá Kejì, Ọ̀jájá the Second, kú oríire pẹ̀lú bí ọ̀kan pàtàkì lára olórí kábíyèsí, ìyẹn Olórí Mariam Anako Ògúnwùsì, tí ó jẹ́ gbajúgbajà oníṣòwò tó lówó lọ́wọ́ dáadáa, bí ó ṣe bímọ. Kì í wá ṣe ọmọ lásán ìní olórí bí o, ìbejì làǹtìlanti tó tún wá jẹ́ ọmọkùnrin ìní Olórí Mariam Anako ìní ó bí fún kábíyèsí, tó sì jẹ́ pé béèyàn bá gẹṣin nínú Ọ̀ọ̀nìrìṣà àrólé Oòduà Ọ̀jájá àpọ̀tẹ̀mọ́lẹ̀, inú ẹṣin náà kò lè kọsẹ̀ nínú kábíyèsí lásìkò yìí o. Níjàjí ọjọ́ Ẹtì tí í ṣe ọjọ́ Friday ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí, èyí tí í ṣe ọjọ́ 15 nínú oṣù karùn-ún ọdún yìí, 15th of May 2026, ẹni kábíyèsí mà lọ kéde lórí àwọn ẹ̀rọ ayélujára pé abáríkà o, gbogbo ọmọ Yorùbá, kú oríire ayọ̀ abara bíntín o, nítorí pé ọ̀kan lára àwọn ìyàwó òun, ìyẹn àwọn olórí láàfin, Olórí Mariam Anako Ògúnwùsì, ó ti bí ìbejì ọkùnrin méjì làǹtìlanti ni. Ní kété tí kábíyèsí ṣe ìkéde yìí, níṣe ni àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní máa kí kábíyèsí kú oríire o, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní máa gbàdúrà fún àwọn ọmọ orí adé tuntun méjèèjì, tó sì jẹ́ pé níṣe ni ariwo ìdùnnú àti ayọ̀ ni ló sọ ní ilé Oòduà, èyí ààfin Ọọ̀ni Ilé Ifẹ̀. Ṣùgbọ́n òní kété ní àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní máa rántí ìyàwó kábíyèsí tẹ́lẹ̀, ìyẹn olórí tí kábíyèsí fẹ́ràn púpọ̀ tó kẹ́rù jáde láàfin, ìyẹn Olórí Sílẹ̀kùnọlá Naomi, lórí àsọtẹ́lẹ̀ tí ó sọ, tí àwọn tí wọ́n sì ní àwọn wà nú ẹ̀mí wọn láwọn ti mọ̀ pé lọ́jọ́ tí obìnrin náà tó fi ẹnu ṣàdúrà náà, tó sọ àsọtẹ́lẹ̀ ọ̀hún, wọn látọjọ́ náà ní àwọn áńgẹ́lì lọ́run ni wọ́n ti fòǹtẹ̀lù àdúrà tí Olórí Sílẹ̀kùnọlá Naomi tí ó gbà fún kábíyèsí. Ẹ rántí pé lọ́dún 2019 ní Ọ̀ọ̀nìrìṣà fẹ́ Olórí Sílẹ̀kùnọlá Naomi tó jẹ́ wòlíì obìnrin ní ìlú Àkúrẹ́ ní ìpínlẹ̀ Ondo, ṣùgbọ́n tó jẹ́ pé nínú oṣù kejìlá ọdún 2021 ìní arẹwà ọ̀dọ́mọbìnrin náà ló kẹ́rù jáde kúrò láàfin láì ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀ láàrin wọn àti kábíyèsí. Ṣáò lásìkò ìgbà tó sì wà láàfin, fọ́nrán fídíò kan wà níbi tóun àti kábíyèsí ti ń ṣàwàdà, tó ń ṣàdúrà fún kábíyèsí, tó ń jẹ, tó ń sọ pé olórí yóò máa pọ̀ láàfin, àwọn ọmọ náà yóò sì pọ̀ láàfin. Èyí tí kábíyèsí tiẹ̀ ń bá ṣàwàdà pé bólórí bá pọ̀ láàfin, sí ara ẹ̀ ó gbé, ṣé ò ní máa jowú? Ṣùgbọ́n tó jẹ́ pé lẹ́yìn ìgbà tí Olórí Sílẹ̀kùnọlá Naomi kúrò láàfin, tí kábíyèsí ti wá fẹ́ àwọn oníyàwó tó ti di oníyàwó púpọ̀, níṣe ni àwọn olórí ni wọ́n ń finú ṣun náà fẹ̀yìn gbọ́mọpọ̀n, tọmọ tí wọ́n ń pọ̀ láàfin kábíyèsí. Tó sì jẹ́ pé ńgbà tí Olórí Mariam Anako tóun náà bíbejì lẹ́yìn tí olórí kan ti kọ́kọ́ bí ìbejì fún kábíyèsí, níṣe ìní àwọn èèyàn wá ń sọ pé ọ̀rọ̀ tí Olórí Naomi tó sọ lọ́jọ́ náà ìní ó wá sí ìmúṣẹ, nítorí pé wọ́n ní wòlíì ní obìnrin náà o, àti pé ọ̀rọ̀ ọ̀hún wọ́n ti fi àṣẹ sí i, ìní olórí ṣe ń pọ̀ sí lóòótọ́, tí àwọn ọmọ tó sì tún gbẹ̀yìn láàfin àrólé Oòduà.